Ògo ní fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa sọ, Àpọ́stólì Paul Òkìkí Jésù, ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá ètí ṣe fídíò yìí dúró ni, àmọ́ gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí àwọn òdùpòdúje ipò ààrẹ, ọ̀rọ̀ sí Aṣíwájú Bọ́lá Tinubu. Báyìí ni Olúwa wí, ìránṣẹ́ mi, àánú ṣe mí wípé àwọn ènìyàn tí Bọ́lá Tinubu tó kó jọ tó gbẹ́kẹ̀lé wọn ó dá o. Ní èyí tó jẹ́ wípé yóò mú inú Bọ́lá Tinubu bàjẹ́, yóò sì fa ìjákulẹ̀ fún un. Gbogbo àwọn ènìyàn tí Bọ́lá Ahmed tó finú tán ni wọn ó dá o. Báyìí ni Olúwa wí, ẹ tún tún ọ̀rọ̀ mi rọ́ jáde sí Bọ́lá Tinubu. Ẹ sọ fún wípé àkókò sì wà fún un láti ṣe ìgbésẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ èmi Olúwa, nítorí wípé a ó sún ìdìbò síwájú. Ẹ sọ fún Bọ́lá kó wá àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́. Ó ṣe pàtàkì fún un láti wá àwọn ènìyàn tí wọ́n kún fún òye àti agbára ẹ̀mí mímọ́, kí wọ́n béèrè lọ́wọ́ Olúwa wípé ṣé Bọ́lá Tinubu kó tẹ̀síwájú nínú ìrìn àjò ìdìpòdúje ààrẹ tàbí kí eléyìí kó jáwọ́ kó darapọ̀ mọ́ Yorùbá Nation. Báyìí ni Olúwa wí, ó ṣe kókó kí Bọ́lá Tinubu wípé kò gbọ́dọ̀ kọ etí dídi sí ohùn Olúwa, kí Bọ́lá Tinubu kó wá ojú Olúwa, pàtàkì jùlọ nípa ohùn Olúwa, nítorí pé àsọtẹ́lẹ̀ tí Awólọ́wọ̀ sọ ní ìgbàanì pẹ̀lú èyí tí Nnamdi Azikiwe sọ, ó fẹ́ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Ṣé àwọn òdupòdúje wọn ò ní lọ́wọ́ kí wọ́n dìsẹ́rù? Báyìí ni Olúwa wí, tí àwọn òdupòdúje ipò ààrẹ yìí tí wọn ò bá ní kọ́lọ́fín kankan lórí ọ̀rọ̀ Yorùbá Nation, nígbà náà ni èmi Olúwa yóò ṣiṣẹ́ nínú ayé wọn. Ṣùgbọ́n bí wọ́n bá ní kọ́lọ́fín tàbí tí wọ́n ní lọ́wọ́ tí wọ́n dìsẹ́rù, èmi Olúwa kò ní fi àyè sílẹ̀ láti darapọ̀ mọ́ wọn láti ṣiṣẹ́. Ṣé àwọn òdupòdúje ipò ààrẹ, ṣé wọ́n rí dájú wípé ìran Ọlọ́run òun ni wípé kí wọ́n jáde fún ìdìbò? Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹnikẹ́ni tó bá sọ wípé èmi Olúwa ni mo yan òun láti díje fún ipò ààrẹ, kó sọ ibi tí ó ti gbọ́ ohùn náà àti ẹni tó fún ní ìran àti bí wọ́n ti ṣe gbọ́ ìran náà. A ò ní yọ̀ǹda ìjọba fún Tinubu. Báyìí ni Olúwa wí, kọ àkókò yìí sílẹ̀. Bí Tinubu bá gbé àwọn ìgbésẹ̀ tó sì pariwo fún àánú, tó pariwo fún àánú láti ọjọ́ 7 oṣù kejì ọdún 2023 títí di ọjọ́ 28 oṣù kejì ọdún 2023. Bí èmi Olúwa bí mo bá fi àánú gba Bọ́lá Tinubu, nígbà náà ni yóò gbé ìgbésẹ̀, yóò sì jáwé olúborí nínú ìdìbò. Ṣùgbọ́n bí Bọ́lá Tinubu Bó bá tilẹ̀ jáwé olúborí, wọn ò ní yọ̀ǹda èyí tí í ṣe ìjọba fún un, nítorí pé àwọn tó wà nípò wọn ò ní yọ̀ǹda ìjọba fún un. Báyìí ni Olúwa wí, tí àánú bá sọnù, èyí túmọ̀ sí pé kò sí nǹkan kan tí Tinubu lè ṣe nìyẹn o. Peter Obi àti Atiku Abubakar. Báyìí ni Olúwa wí, tí Atiku Abubakar tó bá béèrè fún àánú, yóò ṣe àṣeyọrí. Bí Peter Obi tó bá béèrè fún àánú, yóò gbégbá orókè nínú ìdìbò. Ẹnikẹ́ni nínú àwọn òdupòdúje ipò ààrẹ yìí tó bá béèrè fún àánú, ó ní ẹni náà tí ò jáwé olúborí nínú ìdìbò. Báyìí ni Olúwa wí, bí àwọn òdupòdúje ipò ààrẹ yìí tí wọ́n bá fi èyí tí í ṣe ìgbẹ́kẹ̀lé wọn sí inú ènìyàn ẹlẹ́ran ara, nígbà náà ni kì yóò sí ìdìbò mọ́. Ṣé o ti gbàgbé ni irú ìjọba tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, nígbà tí a pín orílẹ̀-èdè Nàìjíríà sí èyí tí í ṣe agbègbè agbègbè? Bí ọ̀rọ̀ Nàìjíríà bí ó ṣe wá parí nìyẹn o. Àwọn òdupòdúje kí wọ́n pariwo fún àánú. Báyìí ni Olúwa wí, kí àwọn òdupòdúje fún ipò ààrẹ kí wọ́n wá sọ́dọ̀ èmi Olúwa. Mo tún tún ọ̀rọ̀ yìí sọ, èyí tí ń ṣe ọ̀rọ̀ yìí ní ìgbà kejì, kí wọ́n béèrè lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n kún fún agbára ẹ̀mí mímọ́ wípé, ṣé ìfẹ́ Olúwa ni? Ṣé ìfẹ́ Ọlọ́run ni fún mi láti dupò dúje? Báyìí ni Olúwa wí, gbogbo àwọn òdupòdúje yìí kí wọ́n bẹ̀rẹ̀ sí pariwo fún àánú, kí wọ́n bá lè gbọ́ ohùn èmi Olúwa. Bí èmi Olúwa kò bá ti sọ̀rọ̀ sí wọn, ìyẹn túmọ̀ sí wípé èmi Olúwa pa wọ́n tì nìyẹn. Nígbà náà ni àyànfẹ́ yóò jáde. Bí àyànfẹ́ mi bá ń bẹ lára àwọn òdupòdúje tó ti fi ara hàn, ẹ ó mọ̀. Bí kò bá sì sí àyànfẹ́ mi lára wọn, nígbà náà ni àyànfẹ́ mi yóò jáde. Èmi Olúwa yóò sì fi àyànfẹ́ sórí àlééfà ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ìrìn àjò àwọn òdupòdúje ipò ààrẹ tó ń dupò dúje lọ́wọ́lọ́wọ́ ó ti mú ọ̀pọ̀lọpọ̀ ìtàjẹ̀sílẹ̀ wá, àti pé ojú èmi Olúwa ó korò sí ìtàjẹ̀sílẹ̀ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.